Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Thousand tẹ́ sọ ẹ̀ sìn, mo ní receipt ẹ̀ lọ́wọ́, màá send ẹ̀ sí yín tá a bá ṣe tán, bọ̀ ẹ̀yin láì tí ì rí ẹ, no problem, màá send receipt ẹ̀ sí yín. Ìyẹn 100,000 ẹ̀ mo mọ̀ ń pa yẹn nìkan, every other one mi mọ̀ ń pa ẹ̀ o, ẹ̀yọ̀kan yẹn nìkan.
Ẹ jọ, a ní láti wà very careful kó má jẹ́ yẹn náà tún fẹ́ lò.
Tọ́ máa fi dá ayé ara wọn ní gbèsè láì ṣe ẹ̀yìn lórúkọ Jésù. Ayé ara wọn náà máa fi dá ní gbèsè. Àti rí kan náà, èmi àti Sister Debbie náà rí lánàá, tá a mọ̀ pé fake account ni, because èmi náà lọ wo account ẹni yẹn, kò ní followers ẹyọ kan, kò ní anything bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe 20K cents àrí náà lánàá. So a dẹ̀ ti mọ̀ pé fake account, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n attack ẹ̀ pé this is a fake account, a dẹ̀ lọ wò ó. So you are right, sir, no problem, sir.
Alright, ẹ ṣé gan.
Then receipt ẹyọ kan náà tí mo send sí yín, ẹni yẹn náà message mi tí mo send sí yín ní àná, so ẹ check ẹ náà mọ́.
Yẹ máa tẹ̀ stream record ẹ̀ tí máa ṣe tán, máa stream record account yẹn, máa log in ẹ̀ inú àárí gbogbo transaction yẹn. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá sì fẹ́ support Yomi, àyè ṣì wà láti support Yomi o. Ẹ jọ, owó yẹn ò tí ì pé rárá. Ẹ jẹ́ ká support Yomi. Let's support him, please. Onílé ó yá, ẹ já support Yomi. Mama T, ẹ já support Yomi. AOA, ẹ já support Yomi. Olórí, ẹ já support Yomi. Yomi nídìí help wa níbi tó bá dé. Ẹ mọ̀ pé kò easy kéèyàn máa jáde lójoojúmọ́ lọ ní offices. Ipò fẹ́ lọ rọ́gọ̀ ọlọ́pàá gan, wàá gba envelope, o gbọ́dọ̀ mú envelope dání. That is the work we find ourselves. Ìlú tá a ti bára wa nìyẹn. We cover you with blood of Jesus. Thank you. Ẹ jẹ́ ká support Yomi. My support is on its way to where? On its way to where? I've shared the life olórí. Ẹ o ṣe. Níbo ló share sí náà? Ṣebí WhatsApp mo ní kó bá mi share sí. WhatsApp ń bì báyìí ni Perry. Màá dẹ́kan play ń bì báyìí. Níbo ló share sí? Tó bá share sínú inbox mi, mi ò lè ráyè lọ bẹ̀, mo wà live. So WhatsApp ni kó bá mi share sí. Kí n lè play lórí bí.
Ṣé ẹ rí?
Mi rí. Ẹ jẹ́ ká support Yomi, ẹ jọ̀ọ́. A fẹ́ jẹ́ kówó yẹn pé 1 million ká lè deliver ẹ̀ fún. Wọ́n ti send ẹ̀ síbí. Gẹ̀rùn gẹ̀rùn.
Ìwé mímọ́ ní pé bí wọ́n ṣe wá èkó bẹ́ẹ̀ ni kò ṣe wá sórí wọn. Mo gbé ẹsẹ̀ mi lélẹ̀, ẹni tó gbìmọ̀ ikú yẹn tó forí ara rẹ̀ gbé lórúkọ Jésù. Ẹni tó pinlẹ̀ ikú yẹn lórí ayé Làtí Àtọ̀dá àtàwọn ọmọ tó ń bẹ níbẹ̀ yẹn gbogbo, jẹ́ kó forí ara wọn gbé lórúkọ Jésù. Àtọ̀dá, ó yá, gbọ́ Làtí, ìṣẹ̀dá rẹ̀ kọ ikú. Gbọ́, mo pè lẹ́ẹ̀kejì, Làtí, ìṣẹ̀dá rẹ̀ kọ ikú lórúkọ Jésù.
Àmín Jésù.
Mo tún pè lẹ́ẹ̀kẹta, Àtọ̀dá láti sinẹ́, ìṣẹ̀dá rẹ̀ kọ kú lórúkọ Jésù. Mo pè lẹ́ẹ̀kẹrin, ìṣẹ̀dá rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ó kọ kú lórúkọ Jésù. Mo lẹ́ẹ̀karùn-ún, ìṣẹ̀dá rẹ̀ kọ ikú lórúkọ Jésù. Lẹ́ẹ̀kẹfà, ìṣẹ̀dá rẹ̀ kọ ikú.
Láti sinẹ́lẹ̀ keje, mo ní ìṣẹ̀dá rẹ kọ ikú òjijì lórúkọ Jésù. Gbogbo ọkọ̀ tó fi tọkàntọkàn ṣàmì, ìṣẹ̀dá yín kọ ikú òjijì lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tó ń bẹ pẹ̀lú ìránṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa rí yín, mi ò rí yín. Olúwa rí inú yín, ó rí ọkàn yín. Gbogbo yín tá a fi tọkàntọkàn ṣàmì fún ìránṣẹ́ yẹn lórúkọ Jésù, gbogbo ìgbà tó bá wù kẹ́ lò láyé, ẹ ò ní mọ sàárè àwọn ọmọ yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Tó bá jẹ́ pé mo ní nǹkan kan tí mo fi kún Ọlọ́run, làdúrà yóò ní gbà. Ṣùgbọ́n tí mi bá ti fi nǹkan kan kún Ọlọ́run tó ní kí n béèrè, òun ò dá mi lóhùn. Ó ní kí n wá kiri, ó ní èmi yóò rí. Ó ní kí n kanlẹ̀kùn, òun ò ṣí. Olúwa, mo kanlẹ̀kùn nítorí àtọ̀dá Láti. Ó yá, ilẹ̀kùn ikú, ó yá, tìpa lórúkọ Jésù.
Àmín Jésù.
Àtọ̀dá Láti, ilẹ̀kùn ikú lórí ayé yín, mo tì í pa lórúkọ Jésù.
Àmín Jésù.
Bàbá, ó ti ṣe bẹ́ẹ̀ de eléyìí, ayé ò ní sọ ọ́ darọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Láti sinẹ́, ayé ò ní sọ yín di rádaràda lórúkọ Jésù.
Àmín Jésù.
Bàbá, ẹ ò ní dẹni tó wà nínú ilé máa bèrè ohun tó ń ṣe nínú yàrá lórúkọ Jésù.
Àmín Jésù.
Ayé ò ní sọ yín dìdàkudà o. Mo gbàdúrà, ayé ò ní sọ yín dìdàkudà. Ó yẹ gbọ́, mo bẹ̀rẹ̀ lórí gbogbo àwọn tó bẹ pẹ̀lú wọn. Mo mọ̀ pé onílé máa wà ń bẹ̀, mọ́mí bìnrin níwù. Ẹ gbọ́, gbogbo àwọn dẹ́bì, àwọn tó wà pẹ̀lú wọn bẹ̀, Ọlọ́run mọ̀ yìí. Mo sàsọtẹ́lẹ̀, ilẹ̀kùn kú ó tì mọ́ yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Àní ilẹ̀kùn kú lórúkọ Jésù, àtì mọ́ yín lórúkọ Jésù.
Àmín. Lófo lórúkọ Jésù.
Ẹ ò ní kú ikú òjijì lórúkọ Jésù. Ẹ wá ń gbọ́, gbogbo ẹ̀yin tó ń bẹ lábẹ́ ètò Láti Sinẹ́ Olórí Ẹbí Entertainment lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọmọ tá ẹ fi ọwọ́ yín bí láyé, ò ní fi ọwọ́ yín gbé wọn sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọwọ́ yín tẹ́ fi kọ lẹ́tà rẹ lórí ọmọ, ẹ ní fi kọ lẹ́tà burú lórí wọn lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìrora oṣù 9 tábíyamọ jẹ lórí ọmọ, ẹ ò ní jẹ́ láti dànù lórúkọ Jésù.
Àmín
Ó yẹ wá gbọ́, àwọn ọmọ yóò ní kú mọ́ yín lọ́wọ́ o. Ní gbogbo pátọ́ọ̀mù ọkùnrin àti lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ yóò ní kú, ẹ̀ ní mọ sàárẹ̀ àwọn ọmọ o. Ẹ ò ní jẹ́ kẹ́yìn ayé yín lórúkọ Jésù. Mo fi hàn lórí ààbò Ọlọ́run, ààbò Ọlọ́run kó dálé yín lórí o, ní orúkọ ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa.
Ẹ já appreciate mummy, ẹ bá appreciate mummy mò ń jọlá. Ẹ já appreciate wọn, ẹ jọ̀ọ́, ẹ bá power tap, ẹ bá power tap.
Àmín Jésù.
Bísọ́lá, àìsàn rí ọ, ó wó lulẹ̀.
Àmín Jésù.
King Adégbóyèga, ikú rí ọmọ ló sá lórúkọ Jésù.
Prince, Prince, oya.
Àìsàn rí ọmọ ló pò rádànù lórúkọ Jésù.
Prince.
Sáwà Àṣàbí, mo ní ikú rí ọmọ sá lórúkọ.
Bàbá mi, ẹ káàárọ̀ o.
Brother mi, alpha.
Adẹ̀kú birthday yìí.
Àwa ni, ẹ ṣé gan.
Ẹ̀rọ mi ò sí around, èmi gan ò bá yọjú sí London yẹn. Bàbá, ẹ kú gbádùn.
Thank you very much.
Àwa sì máa ríra lẹ́yìn ìsìn.
Bye.
Yeah. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé at this junction, mi ò mọ nǹkan tí Yomi ṣe fún àwọn èèyàn. Yomi has built himself a name to protect. Yomi kò í ṣe TikToker. Yomi is a brand on his own. And organization tó tún gbé lọ́wọ́ is a brand on his own. I don't know what Yomi has done to warrant all this mess up and down. Yomi did not know anybody when it came to this justice. And Yomi has never come out and abused anybody. To me, my opinion, Yomi has no enemy on this justice. But why people? Why are some people going around Defaming his name, his work and everything. Kí ló ṣe fún wọn? Ṣé èèyàn tó máa ń jẹ̀bi bọ̀ ni pé kéèyàn tún stand fún èèyàn míì ni? Nàìjíríà yìí, mo ti rí i pé wàá máa jà fún èèyàn, ẹni tó ń jà fún wọn á dẹ̀ tún máa mú ẹ lọ́tà. Ó ṣe kàyéfì sí mi gan. We don't appreciate good things in Nigeria. Why? Why tó jẹ́ pé ìbínú ara wa la máa ń gbé sórí? And to me, it's like everybody is just carrying hatred all around, pains all around. Ẹlòmíì kan ń wábi tó máa sọ pains ẹ̀, ó ń wábi tó máa sọ sí. Kí la fẹ́ gbà nínú justice ọmọ kékeré? Kí là ń bá ká? Kí là ń ṣe enemy each other fún? Do your own, make I do my own. You are fighting for justice, I'm fighting for justice. Do yours and do mine. Kí ló le tó bẹ́ẹ̀? Kí ló le tó bẹ́ẹ̀? Please let me switch off the gas. Kí ló le tó bẹ́ẹ̀? Kí là ń wá ká? Kí ni Yomi ṣe fún yín? They should leave Yomi alone. Yomi is not looking for anybody to come and join with him. He can do his things all alone. African TV tó ń ṣe báyìí, kí ni, kí ló ṣe rí? Age is not maturity o. Age is not maturity at all.
You are very correct.
In Nigeria of today, ṣe rí táwọn àgbàlagbà míì bá ń sọ̀rọ̀ lórí Black App yìí, màá dẹ̀ máa mi orí.
Prince, write down. Please write down. Write down.
Tí àwọn àgbàlagbà míì tó ti over 50, from 50, even 45, tó máa ń sọ̀rọ̀ báyìí, á máa dàbí ẹni pé kẹ́ ẹ wá pọ́npọ́ kan kẹ́ ẹ dà lé wọn lórí ni, because ẹlòmíì á máa wò pé ṣẹlòmíì ò ní ẹ̀jẹ̀ lára tó ń run through vein ẹ̀ ni. Ẹlòmíì ò ní shame, ẹlòmíì kò ní conscience at all. A kàn wá sórí Black App, a máa cause trouble. Ẹlòmíì á jókòó nu corner room ẹ̀, ó dẹ̀ ti cause trouble 1,000. Ẹlòmíì ò ní àánú ọmọ tó bí, ẹlòmíì ò ní àánú iṣẹ́ tó ń ṣe, ẹlòmíì ò tiẹ̀ fẹ́ mọ̀ pé bóyá reputation kan wà at stake. Ẹ irú African TV yẹn tó ń cause trouble all around, all in the name of this justice. Wọ́n ní wọn ò fẹ́ mọ́. Jókòó on your own, do your things. Why now tó jẹ́ pé iṣẹ́ ẹlòmíì ni ló wá bá ẹ ló fẹ́ bí wò? Kí ló dé tó jẹ́ pé ìṣubú ara wa la máa ń wá káàkiri? Kí la fẹ́ gbà ń bẹ̀? I came out this morning, I saw some pages, some groups tó ń ṣe yẹ̀yẹ́ àwọn tó ń jà fún other justice. Ẹ̀yin tẹ́ ń jà fún justice, ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ àwọn tó ń jà fún justice, ẹ̀ ń gbé wọn ṣépè, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Kí lẹ fẹ́ gbà síbẹ̀? Tó tọ́ ni nǹkan tí AOA sọ lẹ́ẹ̀kan, he was right. Ọ bóyá ta ló sọ lẹ́ẹ̀kan, bóyá Latisne ló sọ lẹ́ẹ̀kan, nínú àwọn anti-justice, ta ló ríra wọn tó ń gbéra wọn lọ sí court? Ẹ̀yin náà ni ẹ máa máa jà, "I want to be the first, I want to be the first." Kí lẹ fẹ́ gbà ń bẹ̀ lórí ikú ọmọ ọlọ́mọ? Ẹ̀jẹ̀ máa ń jà, ẹ̀jẹ̀ ọmọ yẹn máa ń sunkún gan, ó máa ń jà gan, tẹ́lòmíì forí ro ègún. Kí la fẹ́ gbà ń bẹ̀ tá a máa máa sọ́ra wa dọ̀tá, ọ̀tá ayérayé, ọ̀tá tẹ́lòmíì ò ní bọ́ńbẹ̀? Ẹlòmíì ń ja ogun tí ò ní bọ́ńbẹ̀ for life. What are we doing to ourselves? Yomi ò ṣe anything for anybody o. Yomi has never defamed anybody. They should leave him alone. And I trust him. He has no fear of anybody. He can face it all alone. I trust him. And God bless Yomi wherever he is. God bless the work of Yomi.
How old are you?
I'm 18.
Kí ló dé? Kí la fẹ́ gbà ń bẹ̀? Ìyá ọmọ ó ń bá ẹni tó ń jà fún ọmọ ẹ̀. Ìyá ọmọ dẹ̀ ń bá ẹni tó ń jà fún ọmọ ẹ̀, fún justice ọmọ ẹ̀, ó dẹ̀ ń gbógun tì í.
Ah, Nàìjíríà, ọ̀rọ̀ wa ti sú mi. Ọ̀rọ̀ Nàìjíríà ti bàjẹ́. It's only God ló lè tún ọ̀rọ̀ Nàìjíríà ṣe. Inú everybody dẹ̀ burú, everybody kò sí, everybody ti burú bí àjẹ́, everybody ṣe ń behave káàkiri báyìí. Inú everybody ò dùn. Bóyá nǹkan tó ń ṣe fẹ́ lómi inú ìyá kọ́run rẹ̀, àwa dàlẹ́ ẹni tí ò mọ nǹkan tó ń go through, àwa dàlẹ́ níbọ̀ ẹni tó wà neutral, àwa dàlẹ́ lórí. What is our gain? À ń jà fún justice ọmọ ọlọ́mọ kó dẹ̀ lọ, kó lọ nírò kí gbogbo wa, we should come together as one. We love, love, love. Kò sí love nú ọ̀rọ̀ Nàìjíríà mọ́. Eh? Ẹnìkan wá jáde, ó ń làágùn, ó ń jáde síta, ó ń ṣe ẹ̀dẹ̀, ẹni náà lẹ wá tún gbógun tì láti ìgbà tó mọ ẹ ti kú láti last year. Nobody is coming out, going all around. Everybody is just coming to the black app and talk about it. Nobody is working on the ground. Àwọn tó wá ń ṣiṣẹ́, wọ́n mú wọn lọ́wọ́ ẹ̀wọ̀n, wọ́n máa rí fa, wọ́n máa wọn kan, wọ́n mú wọn ẹ̀. Kí ló dé? Leave these people alone. Let everybody fight for this justice and we all come to the end of it and rejoice together. Ah, Ọlọ́run ò wá gbénú wa mọ́, èṣù ló ń gbénú nínú everybody báyìí. Kí ló ṣẹlẹ̀? Irú justice eléyìí mo wá mi ò rí rí nílé ayé mi. Another thing tí mo tún fẹ́ sọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi bi ìyá Mohbad, kí ni wọ́n ń wá? Ṣé justice ni wọ́n ń wá ni àbí kí ni wọ́n ń wá gan? She's trying to tell us that we should leave our son's death alone. We should not find justice for our son. Mi ìrírú eléyìí rí láyé mi, kí àwọn èèyàn kan ṣùgbà yín, káwọn èèyàn kan come together kó máa wá justice fọmọ ẹ, kẹ̀dẹ̀ máa gbógun ti àwọn tó ń wá justice fọmọ yín. Everywhere ti bàjẹ́, everywhere ti dàrú, kò sífẹ̀ẹ́ mọ́. Láti sinẹ́ èmi, my opinion, I'm hands off in justice for Mohbad. I will just be looking at you guys. You guys are doing great, good. Tó má ti pe Ọlátúnjí, justice for Ọlátúnjí, I might come up, I might say something because that family want justice for their son. Àwọn olóòótọ́ nìyẹn tó fẹ́ justice fọmọ wọn, tí ò ní kankan, tí ò lẹ́bí, tí ò lára.
Mama T.
Ẹ̀yin tẹ́ lẹ́bí, tẹ́ ọmọ yín ayé, ọmọ yín wá kú, ẹ wá kókó ọmọ yín, ẹ fẹ́ fi jẹ́ nǹkan nínú ayé.
All right, sir. All right, sir.
God bless everybody. God bless you, sir.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, kí ẹlòmíì tó sọ̀rọ̀. Prince, ẹ ṣeun gan. Ṣẹ́rí, two things ni mo kọ́kọ́ fẹ́ sọ fún ọ̀dọ̀ Prince ni pé any answer from justice for Mohbad. Ṣẹ́rí, justice for Mohbad is justice for all. It's not about that family. Wunmi, Yomi is not fighting for that family. Yomi is fighting for that nation. Yomi is fighting for that country. Yomi is fighting for the welfare being of that country, of the youth, of our kids, and of ourselves. Okay. Now, there are two ways for the family to come in or not. If they are clean, they will support. If they are not clean, you don't expect them to support. Like someone earlier said, that from the two family, he never prayed to have them, which is glaring. We are all seeing it. Now, I only want your support for Yomi, morally, spiritually, and financially. If you don't back down on that, we will get to where we're going. You should be less concerned about the family.
Baba, I'm not backing down on Yomi o. I'm not backing down on Yomi. I support Yomi 100%.
That is it. That is it. That's all I need.
Yomi is doing the right thing. I trust Yomi 100%.
That's all I need. That's all I need from people. That's all we need from people.
That is it.
Okay, let us support him always in all manners, in as much as he's doing the NGO is doing the right thing. Okay, now, ṣẹ́rí tá bá wá sọ pé àwọn family ó ń dùn wá, that is another mistake tá à ń ṣe. Kò yẹ kó dùn wá because, like I said initially, we are not fighting for either of the families. We are not fighting for them. We are fighting for a departed soul that was murdered in his own house, within his people, within the people he believed he loved them, they loved him, within the people he sheltered in his own house, within the people he feed them from his own sweat. And they buy this guy. At the same time, none of them could come out to defend him. And we said, or we say, we don't want this occurrence in our societies. So therefore, we have to put stop to it. So we are less concerned about the families. If the family wishes, they can join the crusade. And like we are seeing, some of them are not clean, they are not pure from it will abagbon again. So therefore, we have to pervert the justice. That is their own cup of tea. Whoever, because tí àbúrò bá lọ́wọ́ nínú ikú ẹ̀gbọ́n, tá a bò mọ́lẹ̀ pé torí àbúrò ẹni àfẹ́ kan mu, tó bá dọ̀la, tábúrò yẹn náà bá tún ní àwọn ọ̀rẹ́ míì, tẹ́lómìí bá kú níbi tó wà, àbáwọn ọ̀rẹ́ ẹ̀ kan tó bá wà ńbẹ̀, ẹjọ́ ṣá máa rò tọ̀rọ̀ ọkọ wá jẹ́ pé òun gangan ló pa ẹ̀gbọ́n ẹ̀, àbí kó jẹ́ pé ẹ̀gbọ́n ló pa àbúrò, ká wá sọ pé torí ọmọ ìyá ni wọ́n, á tún pa ẹlòmíì náà. So to stop all this bad attitude in our society, that is why we are fighting. That is why we want to put stop to it. It's not for the family, it's for our own self, it's for our own good, it's for our kids, it's for our generation, unborn generations. So that is why we are fighting. So tá a bá rí i pé wọ́n ń try láti block àbí wọ́n ń ṣe nǹkan tá a expect pé ó yẹ kán ṣe, let us leave that aside. Ó ti mí pé side attraction ni. Like you rightly said, look at Ọlátúnjí. Ìyá ní òun fẹ́ justice, ẹ̀gbọ́n ẹ̀ ní òun fẹ́ justice. Wọ́n tún threaten ìyá, àwọn family ìyá yẹn tún threaten ẹ̀, ìyá tún wá bọ́ta pé wọ́n tún threaten òun. Ó mì pé ìyá yẹn no succumb, ó mì pé wọ́n support crusade yẹn. Then we will move together. But tí wọn ò bá support crusade yẹn, it doesn't mean that we should not fight that cause, because Ọlátúnjí tí Mohbad là ń sọ kí tọ́látúnjí tó ṣẹlẹ̀. Ẹ tún wo ẹnìkan tó tún mú apò girlfriend ẹ̀ tó tún gé lórí, tó gé lápá, tó lápá nà kí náà wọ́n gé. Ṣé irú society yẹn la fẹ́? Ọlọ́run ní jẹ́ ká burú kẹ́nìkan kan wa, ta ló mẹ́ni tó máa kàn lọ́la. That is the main purpose and main reason why we are fighting, why we are saying no, all this must stop. Ah hate anybody, but ẹni tí òfin bá ti mú along the line should go and answer. Ìyẹn ò ń ṣe pé wọ́n hate màmá àbọ̀n, hate bàbá àbọ̀n, hate Wùnmí àbí any other person or àdúrà, no. And as far as I'm concerned, lèmi kò sí anybody wọn tí mo ever ṣe pé fún rí, not even Wùnmí, not even anybody, talk less of. So what we are saying is, lágbájá yìí ó sọ báyìí, ẹ jẹ́ ká sọ statement ẹ̀. Ah, statement ẹ̀ yìí ó tún ti purọ́ ń bì yìí, a máa fàyọ. Ìyẹn ò sọ wá dọ̀tá, ìyẹn ò ní kí gbogbo wa máa ṣépè fúnra wa. But àwọn tó ń bá wa sọ pé àwọn ò rí ṣe wá rí àwọn méjì wọ́n wà nínú justice yìí. Àwọn kan instrumental ni wọ́n gbé wọn wọlé, táwọn kan sponsor wọn pé kán wá bà justice jẹ́. Àwọn yẹn náà ń ṣiṣẹ́ títí wọn lọ. So tá a bá rí wọn àṣà ara wa pé ẹ ṣó yẹ káwa tún máa ṣe báyìí fúnra wa, ẹ ti rí i pé àwọn yẹn ní another mission lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó tún ní mission míì ni pé wọ́n wò pé, what can I cash out from this crusade? Kí ni mo lè rí jẹ? Kí ló lè bọ́ sí mi lápò? Àwọn yẹn náà, tẹ́ bá block ọ̀nà ibi tán ti ń rówó wọn, definitely ẹ ti step on their toes. So you should expect some reactions. So irú àwọn Àwọn ìran méjì yẹn, a lè fẹ́ wọn kù, wọ́n máa wà. So tá a bá ti wá rí wọn, we shouldn't be distracted, we shouldn't be disturbed about their attitudes, because ẹni tó ń jà, tó ń ṣe, tó ń fi ilé àtọ̀nà tiẹ̀ lẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, tó ẹ pẹ́ yìí lẹ́yìn ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ fà á sẹ́yìn, ó mì pé ní another mission nìyẹn. Like African Television, Yomi ò ṣẹlẹ́ṣẹ̀ kankan ju pé ìwọ ló kọ́kọ́ ń bú ọ̀gbẹ́ni yìí, ló ń takò iṣẹ́ tó ń ṣe, ó dẹ̀ ń wú ẹran. Ìgbà tó yá, tó bú, tó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ sí, ó dẹ̀ ní kòkè lọ find out, lọ sílé ọlọ́pàá. Ìgbà tó ń débẹ̀ náà rí pé NGO ẹ̀ gan kò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n dẹ̀ kọ petition fún ẹ, wọ́n dẹ̀ lọ down petition yẹn. Tóun náà bá kọ petition, well and good, Yomi will be there to answer. Ìyẹn náà ò tí fàjà.
Jealousy ni ló ń ṣe African Television, jealousy.
Bàbá, jealousy nìkan kọ́. Ọ̀nà ibi tó believe pé òun ti fẹ́ jẹun, ọ̀nà yẹn náà ń dí.
Ọ̀nà yẹn block ni sir, ọ̀nà yẹn block pátápátá.
So it's not about jealousy. Ọ̀nà ibi tó ti fẹ́ jẹun, ọ̀nà yẹn dí. Ẹ ṣebí àtìbẹ̀rẹ̀ ní African Television ti wà pẹ̀lú wa. Ìgbà wo ni Mr. Yomi dé sínú Black App yìí? Ẹ wo iṣẹ́ tó ti ṣe. White African Television ti ṣe gbogbo irú àwọn iṣẹ́ yẹn.
Expander sir, ṣe bóun ló ṣe 30-70 percentage fún bàbá.
Oríyọmí, expander. Expander, African Television kò kí ń ṣe àṣeyọrí.
Ah, astagfirullah.
Kò ń ṣe àṣeyọrí. Ẹ lọ wo gbogbo àṣeyọrí, gbogbo àwọn justice tó gbà. Ṣèbí kí lórúkọ ẹ, ọmọ tó panu BRT.
Bá mi ṣe, àwọn yẹn náà ti lé.
Àwọn yẹn náà ti lé, kò láṣeyọrí, ó lè nǹkan
Because òun ò rí iṣẹ́ yẹn wípé
tó máa jẹ òun wá yìí jẹ yìí ò jẹ ló ń bá káàkiri.
Ṣẹ́ni bàbá kò rí iṣẹ́ yẹn as humanity, wípé kóun ṣe kóun fi sin ìlú no but kí lóun fẹ́ jẹ́ ń bẹ̀.
Ẹ wo bí ẹ wo bí tá a bá ẹ wo expander ẹ wo bí tá a bá àwa nìkan tá a tiẹ̀ ní NGO, ẹ wo bí tá a bá ṣe Ọlátúnjídé, àwa nìkan bí.
Exactly, without NGO.
Àwa nìkan tá a ní NGO, ẹ wo bí tá a bá ṣe Ọlátúnjídé níwọ̀nba ara wa. Òun kí ló ti ṣe nínú justice for Mohbad? Kí ló ti contribute sínú justice for Mohbad yìí?
A máa báṣẹ Ọlátúnjí débẹ̀ yẹn.
African Television kì í ṣàṣeyọrí. Kò láṣeyọrí lọ́wọ́.
Bàbá, a máa báṣẹ A máa báṣẹ Ọlátúnjí débi tó dé yẹn because kì í ṣe ta fẹ́ jẹ la wá bẹ̀.
Láti sẹ́ láti sẹ́ ṣe mọ̀ pé ká pé Yọ̀mí ló wá ń dùn Ọlátúnjí yẹn, ká pé Yọ̀mí ló tún wá ń dùn Ọlátúnjí yẹn, ó ti máa débì kan tó support máa yí bẹ̀.
Honestly. Bọ̀ ká à ń dúpẹ́ fọlọ́run, Ọlọ́run á jẹ́ ká bá gbogbo ìjà síbi tó dáa.
Ó ṣe bá mi ṣe, ó lulẹ̀.
So
Ó ṣe charity, ó lulẹ̀. Ó ń wá owó ní African Television wá bó ìfẹ́ scam àwọn èèyàn tó ń máa gba owó ń tiẹ̀, nǹkan tó ń wá kiri nìyẹn.
Problem ẹ̀ nìyẹn. So Ẹ̀ṣẹ̀ tí Yomi ṣẹ̀ nìyẹn, ẹ̀ṣẹ̀ tí Yomi ṣẹ̀ nìyẹn, kì í ṣe jealous. Ọ̀nà àti jẹ́ ibi tó ti fẹ́ jalè ó dì ní, kì í ṣe jealous. Ẹ̀ṣẹ̀ tí Yomi ṣẹ̀ nìyẹn, and some other people as well. Àwọn ọ̀pọ̀, òun nìkan kọ́. Gbogbo àwọn tẹ bá rí tó ń fẹ́ fa Yomi sẹ́yìn ẹ̀, kìnìkan kìnìkan, ó mì pé master pay wọn ló rán wọn ọ̀ọ́kọ́ pé ọ̀nà ibi táwọn náà ti ń jẹ ó dí òkè, ibi tán kànga táwọn náà gbẹ́lẹ̀ pé ta ti ń pọn owó sí, owó yẹn ò wá wá síbẹ̀ yẹn. Bó ṣe ń wá síbẹ̀, wọ́n máa react, and those are the reactions we are seeing, and we shouldn't be distracted from all of those, because téèyàn bá ń lọ ibì kan, ẹ̀mọ̀ pé tẹ́ bá ẹ mọ̀ pé tẹ́ bá ń drive, afẹ́fẹ́ máa máa fẹ́, mọ́tò yẹn náà máa máa move. So kò mí pé afẹ́fẹ́ ò ní fẹ́ afẹ́fẹ́ yẹn, kò mí pé kò ó máa máa speed, ó máa máa slow down speed mọ́tò yẹn, but onímọ́tò yẹn ló máa máa change gear. Tó bá tún rìn o, á tún máa pọ̀nkè, á tún pọ̀nkè, ó mí pò tún máa change gear ẹ̀ sí ni. So àwa la máa double up power wa, courage wa, tá máa move on. Àwọn ò ní sọ pé àwọn ò fẹ́ disturb wa, but we should not hesitate láti àwọn tó bá ṣe já lẹ́gbàánu wọn, ká máa já wọn lẹ́gbàá bọ́n ṣe ń já wọn lẹ́gbàá yẹn, ká máa já wọn lẹ́gbàá bọ́n ṣe ń já wọn lẹ́gbàá yẹn, ká dẹ̀ máa lọ. So Ọlọ́run á ṣe ògbẹ́ Ọlọ́run fún wa. That's my submission for now. Thank you.
Julius, Julius, Julius.
Okay. Ẹ káàsán, Mr. Lati.
Ẹ káàsán.
Onílé, Mr. Prince, mo kí everybody o, Mama Abiri new. Thank you very. Ẹ wo, Mr. Lati, thank God pé mo tiẹ̀ máa rú platform yìí. Ṣé rí kankan wà tó máa ń pè ní ìpàkọ́ ògbọ́sùtì? Àti pàápàá kò síbi tí kinní ò lè sí. Ok, imagine, à ń dáwó lánàá sìn.
Ìgbà tó ń dáwó yẹn, tó nílé ń pariwo pariwo, a sọ pé dandandan nìkan ni kò tà.
Wọn ò dẹ̀ force yàn.
Ilé máa ń sọ kí ni a tún máa bẹ̀bẹ̀, ẹjọ́ kákan fi appreciate kí a fi máa wú ẹni lórí.